Sometimes the news finds you.
All stations can keep up. At Adaba FM, we not only give you news at the speed of nanosecond, but we also break it down with up-to-date analysis, informed opinions, and distinct professionalism.
That's why you love us.
Adaba 88.9 FM, your go-to station.
The time is 3 o'clock. Good afternoon. I'm Olajumoke Omotosho with Adaba News at 3. In the news, Afe Babalola forgives Dele Farotimi. Aregbesola's group dumps APC. Bandit attack Abuja community.
This is the news.
The founder of Afe Babalola University, Ado-Ekiti, Are Afe Babalola SAN, has agreed to withdraw the cases instituted against activist and lawyer Dele Farotimi, following Babalola's petition to the police commissioner in Ekiti State that Farotimi defamed him in a book titled Nigeria and Its Criminal Justice System. The police arrested the activist, the lawyer, and arraigned him before two courts in Ekiti. Consequently, Farotimi stood trial for alleged criminal defamation before the Ekiti State Magistrate Court at Ekiti District, and as well for alleged cyberbullying before the Ado-Ekiti Division of Federal High Court. But Babalola, who spoke at Ado-Ekiti after the intervention of the Ooni of Ife, Oba Adeyeye Ogunwusi, and two top traditional rulers at the midnight meeting, said he had agreed to withdraw the criminal case. Also in attendance were the chairman, Ekiti State Council of Traditional Rulers, and the Olujudo of Ido-Ekiti, Oba Yorinde Ilori Faboro, the Ewi of Ado-Ekiti, Oba Adeyemo Adejugbe, the Ajero of Ijero Ekiti, Oba Joseph Adewole, the Ogoga of Ikere Ekiti, Oba Adejimi Adu, the Oloye of Oye Ekiti, Oba Michael Ademolaju, and the Alaye of Efon Ekiti, Oba Emmanuel Aladejare. The Omoluabi Progressives, a political group led by ex-Osun State Governor Rauf Aregbesola, has said its members have resolved to quit the All Progressives Congress, APC. A statement signed by the organizer and publicity secretary Omoluabi Progressives, Oluwaseun Abosede, states that the decision to quit APC was a consensus of the stakeholders in the group. Abosede said the decision was taken after the group ratified an earlier resolution of members from the 332 wards across Osun State at its monthly meeting held in Ilesha on Sunday. The statement adds that some of the reasons adduced for the resolution include exclusion from the party, suspension and expulsion of the tendencies leaders without fair hearing, and continuous integration of the structure, among others. The statement also says the group is ready to switch allegiance to another political camp ahead of the 2026 governorship election in the state. Addressing the audience at the meeting, the statement noted that the immediate past Minister of Interior, Aregbesola, commended them for their commitment and steadfastness to the principles of character, integrity, and good governance. The All Progressives Congress, APC, in Osun State has hit back at the Omoluabi Progressives, a group loyal to former Minister of Interior Rauf Aregbesola, over his announcement of quitting the party. The party also stated that it is not perturbed by the announcement of the political group since they left since 2022. In a statement issued by the Osun APC and signed by Kola Olabisi, the Director of Media Information, the party described the decision to quit the APC by the Omoluabi Progressives as good radiance to bad rubbish. The statement describes members of the group as agents of the PDP in Osun State. Some members of the Governance Advisory Council, GAC, the apex advisory organ in Lagos State, have disagreed over the process that led to the impeachment of former Speaker of the Lagos House of Assembly, Mr. Mudashiru Obasa. The GAC members, including former Minister of Defense State, Senator Musiliu Obanikoro, and Senator Anthony Adefuye, expressed divergent views over the embattled former speaker.
While Adefuye said Obasa was illegally removed, Obanikoro countered the letter, saying the statement was careless. However, the GAC secretary, Mr. Mutiu Are, said that the brewing crisis in the assembly will be resolved in a family way. This came as the lovers of Lagos called for the arrest of Obasa for using the official residence of the speaker. You're listening to the news at 3 on 88.9 FM Akure, transmitting from Ilaramokin. After the break, bandits attack Abuja community. Please stay with us. We'll be right back.
Achievers College of Nursing Sciences calling.
Ọ̀rọ̀ ìfẹ́, eré ìfẹ́ tó lè gbé tọkọtaya rìnrìn àjò, ìmọ̀ràn aládùn tó dá lórí ọ̀rọ̀ lákọlábo, ẹ̀rín àrín tàkìtì láwọlé sùn.
Achievers College of Nursing
Ẹ pàdé mi, Adégbóyèga Àlàní, lórí ètò Ọ̀rọ̀ Ìfẹ́ ní gbogbo ọjọ́ Monday, bẹ̀rẹ̀ látago 10 sáago 11 àṣálẹ́. Ọ̀rọ̀ Ìfẹ́ pẹ̀lú Àlàní mi, ó máa zẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀.
Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
To now meet an ex-girlfriend. No! Da ẹ jẹ́ epo ni o. Àbó fẹ́ ó fẹ́ tó mọ́tò. Àbó fẹ́ máa tẹ̀lé yín tó mọ́tò o. Àbí whatever. But that could help at that moment.
Ìdílé mi ìdílé ẹ̀ kún fún oríṣi ìrírí, ṣùgbọ́n ọ̀rọ̀ kì í tóbi títí ká fọ̀bẹ bù ú.
Ìdílé mi ìdílé ẹ̀, ẹ darapọ̀ mọ́ wa ní gbogbo ọjọ́ Friday ní aago 1 sí aago 2 kí ẹ jẹ́ kí a wò ó bóyá bí ó ṣe ń ṣe ẹ̀yin ló ṣe ń ṣe ẹlòmíràn. Ohun tó kọjú sẹ́nìkan.
So àwọn òfìsí thinking that bóyá another place wà tó ń gbé.
Glad to have you back for news update and live streaming. Visit our website www.adaba889.fm or download Adaba FM app on Google Play Store. You can be part of us on our social media platforms www.facebook.com/AdabaFM9 on Facebook, at Adaba 889 FM on Instagram and on X, and Adaba FM TV on YouTube. You can provide us information via email newsroom@adaba889.fm. Now to rest of the bulletin. The Federal High Court in Lagos has fixed February 27, 2025 for the arraignment of Gbolahan Obanikoro, son of Senator Musiliu Obanikoro, and four others concerning an alleged over 1 billion naira fraud. Others to be arraigned include Adejare Adegbenro, Balmoral International Limited, MOB Integrated Limited, and DDSS International Company Limited. They face five charges involving conspiracy, obtaining by false pretenses, false representation, and fraud. Justice Ambrose Louis Alagwa set the new date after defendant failed to appear in court for their scheduled arraignment. During proceedings, prosecution counsel Momo Bello requested a bench warrant for defendant, argued that they had been served notices. The Kwara State Command of the Nigeria Security and Civil Defense Corps, NSCDC, has created seven new area commands and 11 divisions across 16 local government areas of the state. This initiative is part of the command's effort to strengthen its operational structure and tackle criminal activities in the state. This is according to a statement released by the spokesman of the command, Ayola Michael Ishola, in Ilorin on Monday. The state commandant, Dr. Umar Mohammed, disclosed that the creation of the new area commands and division was approved by the Commandant General, Dr. Ahmed Abubakar Audi. Mohammed further noted that development complements the existing area commands and divisions, reinforcing the Corps' commitment to strengthening its presence within communities and fostering collaboration in the fight against all forms of criminality. The Indigenous People of Biafra, IPOB, has reaffirmed its opposition to all forms of criminality while accusing politicians of orchestrating insecurity in Igbo land to tarnish the group's image and undermine its mission. In a statement issued by Comrade Ima Powerful, the media publicity secretary for IPOB, the group asserted its readiness to collaborate with local security outfits to combat criminals allegedly sponsored by politicians. IPOB accused the politicians of using insecurity as a weapon to discredit IPOB and its security wing, the Eastern Security Network, ESN. A group of at least 20 armed bandits have attacked the Chikakore community in Kubwa, Abuja on Sunday night, abducting five residents, including the family of three and their visitor. According to police sources, the assailant stormed the health center station area of Chikakore around 11 p.m.
The victims included Adesina Akinropo, his wife, their son, and a visiting guest. Another neighbor was also taken, bringing the total number of abductees to five. Police operatives from the Bayanzain division reportedly arrived at the scene, but the bandit had already fled with the captives. Residents expressed frustration over delayed police response, noting that officers arrived approximately 90 minutes after the incident. Effort to reach the spokesperson of the FCT Police Command, Josephine Ade, for comment were unsuccessful as calls went unanswered. And on sports, Super Eagles striker Victor Osimhen has launched a defamation suit against Turkish journalist Tolga Bozduman, who accused him of assault following Galatasaray's dramatic 3-3 draw with Dynamo Kiev 2 weeks ago. The 26-year-old, who has been a sensational form this season with 16 goals and 5 assists in 21 appearances, now faces scrutiny off the pitch amid growing controversy over the alleged incident. Bozduman claimed that Osimhen became aggressive and punched him while he was attempting to take photos of the striker outside a venue. Reports alleged that the Napoli loanee offered money to have footage of the altercation deleted, which further fueled the controversy. However, Osimhen has vehemently denied the allegations, labeling them as false and malicious. Osimhen spoke through Super Eagles media officer Promise Ofoge. To end the news at 3, a recap of the top stories. Are Afe Babalola, a senior advocate of Nigeria, has agreed to withdraw the cases instituted against activist and lawyer Dele Farotimi. The Omoluabi Progressives, a political group led by ex-Osun State Governor Rauf Aregbesola, has resolved to quit the All Progressives Congress. I that bandits have attacked the community in Abuja, abducting five residents, including a family of three and their visitor. That's the news at 3, has edited by Sunday Ajiboye. I am Olajumoke Omotosho saying good afternoon and thanks for listening.
News is one thing. Accurate news is another. Timely, fresh, and factual is our kind of news at Adaba FM. That's why we're your most trusted news source.
Ìròyìn tó jójú lówó, àwọn ètò tó móríyá, ìfitónilétí tó jinlẹ̀, àwọn àṣà tó jáfáfá, orin àsìkò tó mọ́gbọ́n wá. Àdàbà FM. Àdàbà 88.9 FM, àwọ̀lú sọ̀lú dẹ̀rọ̀ pẹ̀sẹ̀.
Ẹ káàsán, mo kí wa apá kú iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétí gbọ̀nyìn láti iléeṣẹ́ rédíò Àdàbà FM 88.9 Àkúrẹ́, ìlú Laramọ̀kìnlá tí ń gbóhùn sátẹ́gùn. Fọlájìn Oyètáyọ̀ lóníròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Afẹ́ Babalọ́lá dáríjìn Délé Fárótìmí. Arẹ́gbẹ́ṣọlá fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀. Àwọn agbébọn ṣe àkọlù sí abúlé kan nílùú Àbújá.
Ìròyìn kalẹ̀ Àdàbà 88.9 FM là ń gbọ́.
Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Olùdásílẹ̀ iléèwé fásitì Afẹ́ Babalọ́lá nílùú Adó Èkìtì, Ààrẹ Afẹ́ Babalọ́lá, tó jẹ́ akọni níwájú adájọ́ ló ti gbà báyìí, tó sì tún fínífídọ̀ jámi lórí ẹjọ́ ilé tó pètàkọ agbẹjọ́rò òní tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Délé Fárótìmí. Bí ẹ ò bá gbàgbé, láìpẹ́ yìí ni Ààrẹ Afẹ́ Babalọ́lá pe ẹjọ́ tako Délé Fárótìmí lórí ẹ̀sùn ìwà ìbanilórúkọjẹ́ nínú ìwé rẹ̀ kan eléyìí tó kọ, tó sì kojú onírúurú ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn náà. Ìròyìn ni Ààrẹ Afẹ́ Babalọ́lá ló ti fínífídọ̀ jámi lórí ẹjọ́ náà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ atótónu láti ọ̀dọ̀ àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀, níbi tí a ti rí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, àti àwọn ọba aládé mìíràn. Lára àwọn tó wà níbi ìjókòó ńlá ti rí alága ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Èkìtì Tó tún jẹ́ Olójúdó ti Ìdó Èkìtì, Ọba Ayọ̀rìndé Ìlọ̀rí Fábọ́rọ̀, Ewì ti Adó Èkìtì, Ọba Adéyẹmọ Adéjùìgbé, Ajérò ti Ìjẹ̀rò Èkìtì, Ọba Joseph Adéwọlé, Ògògà ti Ìkẹrẹ, Ọba Adéjìmí Adú, tó fi mọ́ àwọn orí adé mìíràn. Ẹgbẹ́ kan tí a mọ̀ sí Ọmọlúàbí Progressive, eléyìí tí ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú, eléyìí tí gómìnà àná nípínlẹ̀ Ọ̀ṣun Rauf Arẹ́gbẹ́ṣọlá ń kó sòdí, ló ti ṣàlàyé pé àwọn ẹgbẹ́ ọ̀hún ló ti parapọ̀ tí wọ́n sì ti fìmọ̀ ṣọ̀kan báyìí, tí wọ́n sì ti fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ ló di mímọ̀ láti ọwọ́ akọ̀wé ẹgbẹ́ ọ̀hún Olúwaṣeun Abọ́sẹ̀dé, tó sì ní ìgbésẹ̀ ọ̀hún kò ṣẹ̀yìn ìpinnu wọn àti àwọn èkè ìkàntọ́rọ̀ kan láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC. Àbọ̀sẹ̀dé ní àwọn ń ṣe ìpinnu ọ̀hún lẹ́yìn ìpàdé ẹgbẹ́ ọ̀hún olóṣooṣù eléyìí tó máa ń wáyé nílùú Iléṣà, níbi tí àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún ní tìbútòrò wọ́ọ̀dù tó dín díẹ̀ ní 400 ti máa ń péjú pésẹ̀ síbi ìpàdé náà, tí wọ́n sì ní àwọn fínúfíndọ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n fi kún wípé àìdọ́gba láàrẹ búre eléyìí tó ń ṣẹlẹ̀ ló fà á táwọn fi kúrò nínú ẹgbẹ́ náà, tí wọ́n sì ní àwọn ó kéde ẹgbẹ́ òṣèlú tí wọ́n yóò darapọ̀ mọ́ ṣáájú ètò ìdìbò gómìnà ọdún 2026 eléyìí tí ó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Nínú ọ̀rọ̀ tiẹ̀, mínísítà tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ abẹ́lé Rauf Arẹ́gbẹ́ṣọlá ló ti gbóríyìn fún ìgbésẹ̀ tí àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún gbé. Ẹ̀wẹ̀, ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC nípínlẹ̀ Ọ̀ṣun ló ti sọ ìyà eléyìí tó kọ sí ọ̀rọ̀ tí ẹgbẹ́ Ọmọlúàbí Progress sọ, eléyìí tí ẹgbẹ́ tó jẹ́ ti mínísítà tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ abẹ́lé nígbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà Rauf Arẹ́gbẹ́ṣọlá ń kó sòdí. Ẹgbẹ́ ọ̀hún ní ọ̀rọ̀ ọ̀hún ni kò bá wọn lẹ́jà fò látàrí pé ọdún 2022 ni wọ́n ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC kó tó wá di wípé wọ́n kéde ọ̀rọ̀ ọ̀hún lójú gbangba. Ọ̀rọ̀ ń ló di mímọ̀ tó sì di bíbuwọ́lù láti ọwọ́ olùdarí fún ọ̀rọ̀ ìròyìn nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun Kọ́lá Ọlábísí, tó sì ṣàpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí erémọdé. Wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún ló ti ń jẹ́ alátìlẹyìn fún ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn igun tọ́rọ̀ kàn nínú ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ òfin nípínlẹ̀ Èkó ló ti tako ìgbésẹ̀ eléyìí tó yọ abẹnugan ilé tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Èkó Mudasiru Ọbaṣá nípò. Lára àwọn igun ọ̀hún láti rí mínísítà kejì tẹ́lẹ̀ rí fún iléeṣẹ́ ọmọ ogun Sẹ́nitọ̀ Musiliu Ọbaníkòró àti Sẹ́nitọ̀ Anthony Adéfúyè. Adéfúyè ṣàlàyé pé Ọbaṣá ni wọ́n yọ nípò lọ́nà àìtọ́ nínú àtẹ̀jáde kan eléyìí tó fi ìta. Nínú ọ̀rọ̀ tiẹ̀, akọ̀wé àwọn ẹgbẹ́ ọ̀hún arákùnrin Mutiu ṣàlàyé pé wàhálà náà ni wọ́n yanjú lónítùbínùbí àti lóní pẹ̀lẹ́kùtù. Ìgbésẹ̀ ń kò ṣẹ̀yìn bí àwọn olólùfẹ́ ìpínlẹ̀ Èkó ti ṣe pè fún pé kí wọ́n fi kélé òfin gbé Ọbaṣá látàrí pé ńṣe ni ó ń gbé ibùgbé eléyìí tó jẹ́ ti abẹnugan ilé asòfin ìpínlẹ̀ Èkó. Ǹjẹ́ bí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn ló ń dé sétí gbọ̀nyìn láti iléeṣẹ́ rédíò Àdàbà FM 88.9 Àkúrẹ́, ìlú Laramọ̀kìnlá tí ń gbóhùn sátẹ́gùn. Bí a bá padà dé, ẹ ó gbọ́ bí àwọn agbébọn ṣe ṣe àkọlù sí àwọn abúlé kan nílùú Àbújá. À ń padà bọ̀, ẹ má yín kúrò ńbẹ̀, ẹ kú kalẹ̀.
Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
To now meet an ex-girlfriend.
Gbépo dání.
No! Da ẹ jẹ́ epo ni o. Àbó fẹ́ park, ó fẹ́ tó mọ́tò. Àbó fẹ́ máa tẹ̀lé yín tó mọ́tò o. Àbí whatever. But that could help at that moment.
Ìdílé mi ìdílé ẹ̀ kún fún oríṣi ìrírí, ṣùgbọ́n ọ̀rọ̀ kì í tóbi títí ká fọ̀bẹ bù ú.
Ìdílé mi ìdílé ẹ, ẹ darapọ̀ mọ́ wa ní gbogbo ọjọ́ Friday ní aago 1 sí aago 2 kí ẹ jẹ́ kí a wò ó bóyá bí ó ṣe ń ṣe ẹ̀yin ló ṣe ń ṣe ẹlòmíràn.
Ẹkún tí mo gbọ́ kì í jóni lọ́wọ́, kì í jóni lẹ́nu, òkèlè bí iyán sọ̀wọ́n. Ẹ̀yin sá ti fẹ̀yìntì bíi kàlẹ́ndà kẹ́ máa kására bíi gólí òjàre. Mo ṣe tá àti máa jẹ́ sí bí ọmọ jalingo, ẹ máa kására bí ọmọ Èkó.
Ẹ̀yin tèmi, kí ni tẹ́ ẹ̀ tí gbọ́ nípa ìròyìn eré ìdárayá? Kí ni tẹ́ ẹ fẹ́ mọ̀? Ẹ má wulẹ̀ dààmú lọ ilé olóró kankan o. Ẹ sá ti pàdé mi lórí ìkànnì bàbá ìkànnì Àdàbà 88.9 FM Àkúrẹ́. Màá já yín sí gbogbo bí nǹkan ṣe ń lọ ní dédé aago 8 òwúrọ̀ sí aago 8:30 ọjọ́ ajé sọ́jọ́ Friday. Mọ́sálá ìgbọ́ o, ó yà kàtà.
Ọ̀rọ̀ ìfẹ́, eré ìfẹ́ tó lè gbé tọkọtaya rìnrìn àjò, ìmọ̀ràn aládùn tó dá lórí ọ̀rọ̀ lákọlábo, ẹ̀rín àrín tàkìtì láwọlé sùn.
Kìtì káàkiri àgbáńlá ayé, ẹ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára wa www.adaba889.fm tàbí kẹ́ download application Àdàbà FM lórí Google Play Store. Bákan náà ni ẹ lè fi ìròyìn ṣọwọ́ sí wa lójú àwọn òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo wọ̀nyí: www.facebook.com/adabafm88.9 lórí Facebook, @Adaba889FM lórí Instagram àti X wa, Àdàbà FM TV lórí YouTube wa. Bákan náà ni ẹ lè fi ìròyìn ṣọwọ́ sí wa ní newsroom@adaba88.9fm. Ìròyìn ọ̀hún tẹ̀ síwájú. Ilé-ẹjọ́ gíga kan tó fìkàlẹ̀ sí ìpínlẹ̀ Èkó ló ti mú ọjọ́ 27 oṣù kejì ọdún 2025 láti gbọ́ ẹjọ́ Gbọ́láhàn Ọbaníkòró tó jẹ́ ọmọ Sẹ́nitọ̀ Musiliu Ọbaníkòró àti àwọn mẹ́rin mìíràn lórí ẹ̀sùn ìwà jìbìtì tó ń lọ bíi bílíọ̀nù 1 náírà. Lára àwọn tí wọn yóò tún káwọ́ wọn pọ̀nyìn nílé ẹjọ́ láti rí Adéjàre Adégbènrò, Bamora International Limited, MOB Integrated Limited àti iléeṣẹ́ DDSS International Limited. Àwọn èèyàn ló ń kojú ẹ̀sùn oníga márùn-ún látàrí ìlẹ̀dí àpòpọ̀ àti ṣíṣe owó ìlú kúmọkùmọ àti ẹ̀sùn ìwà jìbìtì. Adájọ́ Ambrose Lewis Alagoa ló mú ọjọ́ tuntun ọ̀hún látàrí bí àwọn olùjẹ́jọ́ ti ṣe kọ̀ láti farahàn níwájú ilé-ẹjọ́ lásìkò ìgbà tí wọ́n ti ní kí wọ́n farahàn. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ àjọ ààbò ara ẹni làbòlú nípínlẹ̀ Kwara ló tún ti ṣe ìdásílẹ̀ ẹ̀ka iléeṣẹ́ rẹ̀ méje tuntun àti àwọn ẹ̀ka ẹ̀ka tó ń lọ bíi 11 ní tìbútòrò ìjọba ìbílẹ̀ 16 tó wà ní ìpínlẹ̀ Kwara. Èròǹgbà kò sẹ̀yìn ara ọ̀nà láti mú àgbéǹde bá ìṣọwọ́ṣiṣẹ́ rẹ̀ àti ara ọ̀nà láti pinwọ́ ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ náà. Ọ̀rọ̀ ń ló di mímọ̀ nínú àtẹ̀jáde kan láti ọwọ́ agbẹnusọ fún iléeṣẹ́ àjọ ara ẹni làbòlú nípínlẹ̀ Kwara, Ayọ̀ọ́lá Michael Sọlá, nílùú Ìlọrin lónìí ọjọ́ Ajé. Ọ̀gá àgbà iléeṣẹ́ àjọ abẹ́rẹ́nilàbòlú nípínlẹ̀ Kwara, Dókítà Umar Mohammed, ṣàlàyé pé ìgbésẹ̀ náà ló di bíbuwọ́lù láti ọwọ́ ọ̀gá àgbà pátápátá fún àjọ ààbò ara ẹni làbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Dókítà Ahmed Abubakar Audi. Ó fi kún pé iléeṣẹ́ àjọ ààbò ara ẹni làbòlú nípínlẹ̀ Kwara ní kò ní káwọ́ àkárẹ̀yìn lójúnà àti mú òpin dé bá ìwà ọ̀daràn nípínlẹ̀ náà. Àwọn adìhámọ́ra ogun kan tí wọ́n jẹ́ afurasí ọ̀daràn ò ní wọ́n ti ṣe àkọlù sí abúlé Chikakore ní Kubwa ní ìpínlẹ̀ ní olúùlú ilẹ̀ yìí lánàá ọjọ́ ìsinmi, tí wọ́n sì gbé àwọn ènìyàn tó ń lọ bíi márùn-ún ní pàpamọ́ra. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe jẹ́ kó yé ni, ó fi kún wípé àwọn ènìyàn ọ̀hún ló ya wọ agbègbè náà ní nǹkan bíi aago 11 alẹ́, tí wọ́n sì kọlu àwọn ènìyàn náà ní ilé ìwòsàn ilé tí wọ́n wà. Lára àwọn tí wọ́n jí gbé láti rí Adésìyàn Akínrọ́pò, ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀, tó fi mọ́ àwọn àlejò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ìròyìn ní àwọn agbébọn dàlúrọ̀ ló ya bo agbègbè náà tí wọ́n sì jí àwọn ènìyàn tó ń lọ bíi márùn-ún gbé. Ìròyìn láti ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá fi yé ni wípé ìwádìí ló ti bẹ̀rẹ̀ báyìí, tí wọ́n sì ti ṣetán láti jẹ́ kí àwọn afurasí náà àti àwọn ọ̀daràn náà kí wọ́n mú wọn lẹ́yẹ òsọ́ka. Lábala eré ìdárayá, àtàmátàsé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó tún ṣiṣẹ́ ajé rẹ̀ lórílẹ̀-èdè Turkey nínú ikọ̀ ti Galatasaray, Victor Osimhen, ló ti ṣetán láti pe ẹjọ́ tako ògbóǹtarìgì oníròyìn Bozuma eléyìí tó fi ẹjọ́ kàn án látàrí ìwà eléyìí tó ní òun wù tí kò sì wù nígbà tí ikọ̀ ti Galatasaray tí wọ́n ta àmì ayò 3-3 pẹ̀lú ikọ̀ ti Dynamo Kiev ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Ọmọ ọdún 26 ọ̀hún tó ń ṣiṣẹ́ ajé rẹ̀ nínú ikọ̀ ti Galatasaray, ẹni tó ń ṣe dáadáa nípa bó ti ṣe gbá góò 16 wọlé nínú gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tó ti gbá ní sáà yìí àti ìrànwọ́ márùn-ún nínú ìfarahàn tó ń lọ bí 21, ló ti ní ìwà tí ẹni tó jẹ́ oníròyìn ọ̀hún pé takò ọ̀hún òun ni ó jẹ́ eléyìí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ó fi kún wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé tí oníròyìn sì sọ wípé Victor Osimhen ló gbà òun ní kẹsẹ̀ lásìkò gbà tó fẹ́ bá a ya fọ́tò papọ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ kan eléyìí tí wọ́n gbá láìpẹ́ yìí. Ó wá fi kún wípé ìgbésẹ̀ náà ní kò tọ̀nà bó ti wulẹ̀ kó mọ́. Ǹjẹ́ ká tó mú àkójọpọ̀ ìròyìn tọ̀sán òní wá sí òpin, ẹ gbọ́ àwọn kókó tá a ti mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Àfitóyin létí pé olùdá iléèwé fásitì Afẹ́ Babalọ́lá, ìyẹn Ààrẹ Afẹ́ Babalọ́lá, ló ti dáríjì Délé Fárótìmí tó tún jẹ́ agbẹjọ́rò àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Bákan náà la fi tó yín létí pé Arẹ́gbẹ́ṣọlá ló ti fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, tó sì ti ní àwọn ó sọ ibi tí orí ń bẹ́ sí àwọn rè kó tó di inú ètò ìdìbò sípò gómìnà eléyìí tí ó wáyé lọ́dún 2026. Bákan náà la fi tó yín létí pé àwọn agbébọn ló ti ṣe ìkọlù sí àwọn nǹkan nílùú Àbújá tí wọ́n sì jí àwọn márùn-ún gbé lẹ́yẹ òsọ̀kà. Tó àkójọpọ̀ ìròyìn wa tọ̀sán òní kò ní jù báyìí lọ. Sunday Àjíbóyè lólóòtú ròyìn, Fọlájìn Oyètáyọ̀ ló mú wá sétí gbọ́ yín. Iṣẹ́ wa ò ní ìdìṣẹ́ o, àkùṣẹ́ látàárọ̀.
Ìròyìn tó jójú lówó,